Dárúkọ oríṣi ìlà mẹ́ta tí a máa ń kọ ní ilẹ̀ Yorùbá.
Ah,
Kí lórúkọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adémúlẹ̀gùn Tósìn.
Ah, ẹ múra mi wá ni wá. Ah, ọmọ ìlú wo ni?
Ọmọ bíbí Ondo State.
Ìlú Ondo. Apá bo ní ìlú Ondo?
Ní Ondo City.
Ondo gangan.
Ní Ondo, nílùú Ondo town gangan.
Ah, àwọn Ondo wọ́n ti jẹ owó mi dáadáa o. Olórí pẹ́yìn ò ní jẹ owó mi àbẹ ẹ múra wá.
Oh, èmi ò múra, èmi ò mọ kankan.
Ah, ẹ̀yin ọmọ Ondo, ẹ burú o, ẹ burú. Ó dà, iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ bówó ṣe ń jáde, bówó ṣe ń wọlé.
Eléyìí táwọn olóyìnbó ń pè ní Àbí ní wáyé sí.
Accountant.
Ó dà, ẹ mọ bá ṣe máa ṣe lórí ètò ẹ ti ọwọ́ bọ̀nà kóló fún ìbéèrè. Tí ẹ bá gba ìbéèrè wa, ẹ ti jẹ ẹ̀bùn 2,000. Ṣùgbọ́n àyè wá wà fún yín láti lè sọ wípé mo tún fẹ́ ta sí tẹ́ bá jẹ́ láti fi lè jẹ 2,000 mìíràn, bó ṣe máa máa lọ nìyẹn. Àyè sì wà fún yín láti sọ fún yín pé ah, àgbà mi ò ta mọ́, mo fẹ́ máa lọ sílé, ẹ fẹ́ fi cash out. Ṣé ẹ fọwọ́ sí?
Cash out. Cash out wà.
Ẹ, ah, ibo ni cash out lẹ́yìn eléyìí? Ibo ni cash out?
Cash out tún wà.
Cash out wo lẹ́yìn mọ̀ tó tún wà?
Èmi ò mọ o.
Ah! Ẹ ṣe fọwọ́ sí.
Ok.
Ayábẹ́lẹ̀ wọn ló fi ààrẹ, ẹ jẹ́ ká wò bóyá máa gba ìbéèrè wa. Ó yẹ bá a tọ́ bọ́nú kólókẹ́ mú ìbéèrè. Ẹ jẹ́ ká wo ìbéèrè eléyìí tí wọ́n mú. Ìbéèrè kèló nìyẹn?
Ìbéèrè kẹẹ̀ẹ́dógún.
Ìbéèrè kẹẹ̀ẹ́dógún. Kí ni kẹẹ̀ẹ́dógún? Tó bá nìkan kẹẹ̀ẹ́dógún ní Yorùbá, kò sí lára rẹ̀ o, ṣùgbọ́n.
Eléyìí èyí lé o.
Ó le àbí?
Ó le.
Mẹ́wàá, kí náà pé mẹ́wàá?
Mẹ́wàá náà ni mẹ́wàá.
Ní mẹ́wàá kí ní èdè òyìnbó, kí náà pé mẹ́wàá?
10.
11 ńkọ́?
11.
12 ńkọ́? 12.
12.
13 ńkọ́?
13.
14 ńkọ́?
14.
Ìkẹẹ̀ẹ́dógún ọ mẹ́ẹ̀ẹ́dógún ńkọ́?
15.
Ó ní 15.
15.
Ó yẹ ká kí ló sọ?
Dárúkọ oríṣi àbí?
Bẹ́ẹ̀ ni.
Oríṣi ìlà mẹ́ta tí a máa ń kọ ní ilẹ̀ Yorùbá.
Ó ní dárúkọ oríṣi ìlà mẹ́ta tí a máa ń kọ ní ilẹ̀ Yorùbá.
Ah,
Ìlà mẹ́ta tí a máa ń kọ ní ilẹ̀ Yorùbá. Eléyìí ó kéré fún yín. Ah, ah.
Ìlà báwo?
Ìlà tá a máa ń kọ.
Ìlà nílùú àwọn ìlú tó máa ń kọlà wọ̀nyẹn.
Ẹ̀ẹ́n, ilẹ̀ Yorùbá náà ni.
Oǹdó máa ń kọlà.
Kí lorúkọ ẹ? Ẹ dárúkọ kí lorúkọ?
Ìlà Oǹdó náà máa ń pè é.
Ah.
Wọ́n máa ń pè kan ní ìlà Ọ̀yọ́.
Ó lọ́rùn orúkọ, ó láwọn orúkọ tí a máa ń pè wọ́n.
Ah, mi ò mọ̀ o.
Ah,
Mi ò mọ̀ o.
Oríṣi ìlà mẹ́ta ní ilẹ̀ Yorùbá. Àwọn ìlà ní ilẹ̀ Yorùbá, òun ló kéré jù. Ẹ tí mo bá ṣe kí n fún yín lẹ́yọ̀ kan.
Ẹ ó yá.
Ìkan wà tán pè ní gọ̀m̀bọ́.
Ok.
Gọ̀m̀bọ́ ńkọ́?
Gọ̀m̀bọ́.
Mo ti sọ gọ̀m̀bọ́.
Ah. Mi ì láì díẹ̀.
Ah, ó dà, ìkan wà tán pè ní pélé.
Ẹ pélé, èmi mọ̀ pélé.
Ẹ mọ̀ pélé.
Kékeré báyìí.
Ó wà Ẹ orúkọ ni.
Ok, ṣé orúkọ nìyẹn?
Ó wà pẹ̀yọ̀ kan, ẹ jẹ́ ká wò.
Ewu lẹ́kọ̀ọ́ pè lẹ́ẹ̀kan.
Gọ̀m̀bọ́.
Gọ̀m̀bọ́. Yeah, kò sáì díà.
Ah, ó dùn mí, ó dùn mí.
Kò sáì díà.
Ah, ẹ dẹ̀ gbìyànjú díẹ̀, Ìkan wà tán pè ní kẹ́kẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Wọ́n ní sísá ni a máa ń sá kẹ́kẹ́.
Ok, àwọn tó máa eléyìí tó máa ń pọ̀ wọ̀nyẹn.
Ẹ, àwọn méje iṣẹ́ mẹ́rin.
Ó máa wá báyìí, ó máa wá báyìí.
Bó ṣe rí nu wa.
Ẹ ṣé.
Ah, ẹ,
A máa kọ̀wé sí.
Accountant, a lérò pé tí a bá pè yín ní ọjọ́ mìíràn, ẹ máa jẹ́ wa ní o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Orúkọ mi ni Adémúlẹ̀gùn Tósìn.
Ẹ ṣé, mìíràn, ẹ rò pé ẹ máa jẹ́ wa ní o.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ ṣé gidi gan.
Ẹ ṣé.